Àwẹ̀ tòní ìbéèyàn bá dọ́gbọ́n sí, ẹ̀mí yẹn lè bọ́ sí.
Ó kọ́re, ó kọ́re, ó kọ́re, ó jọ fún un.
Bàbá mi ti ń bọ̀.
You are bad guy.
Salaam alaikum afáàná jim. Táwùsírí òní, inshallah ẹ bá mi ń bẹ̀.
Àfọ́ Ọlọ́run.
Bàbá.
A sì kó àwẹ̀ wa yìí.
Ẹ wò ó, àwẹ̀ ni.
Ṣùgbọ́n etí ń rú u.
Ẹ kí la wá fẹ́ ṣe? Ọ̀rọ̀ yẹn ni a gbọ́dọ̀ gbá. A gbọ́dọ̀ gba ara òfin tọ́lọ́run bá sọ fún wa pé a ṣe náà nu.
Èmi lára bí gbé.
Pàǹtí ní ara àwọn ìdọ̀tí tá a fẹ́ lọ dànù nífa.
Ọ̀, mo rí yín náà.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Ìwọ wèrè, ó sì gbé búrẹ́dì àti bígì mi lọ.
Ṣe bí pàǹtí ló pé?
Bàbá, ẹ tí ì lọ.
Àfọ́ Àmúkáílà.
Naam.
Òun gba jáǹkọ̀rọ̀. Ó sì bẹ̀rù Ọlọ́run. Bó o sì ti wá ń. Tí ẹ ti ta. Dúró. Awo, o sì bá ń like rẹ̀. Kó comment, kó share rẹ̀, kó sì follow mi. Yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yán. Yóò dáa fún ọ. Tí ò ní ta.